Genesis kì í ṣe oníjìbìtì alàgbà. Ogun Obìnrin ni wọ́n pe táìtù sinimá náà, written and produced by Ìjà Ẹlẹ́yẹ Production, aka Ọ̀tẹ́bọ́nà. Òtítọ́ ni mo jẹ́ ọmọ líle, ṣùgbọ́n èmi kọ́ ni mo jí ọ̀pá àṣẹ ìlú Èkó gbé. Kò sí ohun tí mo fẹ́ fi ọ̀pá àṣẹ funfun ṣe. Olóyè Sunday Ìgbòho ló sọ bẹ́ẹ̀ lákòókò tí ó ń fi ẹnu gé obì sẹ́nu Ìyá Rainbow níbi ìgbéyàwó Kọ́lá Olóòtú ní ìrọ̀lẹ́ ìjẹta. Sunday Ìgbòho, wọ́n lẹ́lẹ́fọ́ o, ó lẹ́fọ̀ọ́ tòun kì í ṣe tàkìtàn. Ó ní ìwọ kọ́ ló jí ọ̀pá àṣẹ gbé, ó ní kí ó dẹ̀ ní kí ló fẹ́ fi ọ̀pá funfun ṣe. Ẹ wá, mo fọ́ o, Ìgbòho, mo fọ́ o, mo fọ́ o. Ẹ̀ka alẹ́, Professor Òbónléjà Òwúdẹ̀ ni ó ń kí yín. Àtúrọ̀ tàbí èlùbọ́ yankan bí ọgbẹ́. Aláṣejù bàbá Jẹ́nrọ́lá ti fi ẹsẹ̀ méjèèjì ta ajá nípa. Díẹ̀ náà ló kù kí 16 minutes to 11:30 lù ní iwájú Pálásì Ọ̀ọ̀ni of Ifẹ̀. Kò sí ohun tí ó kàn yín nípa kókó inú ìwé ìròyìn náà, ṣùgbọ́n ẹ dẹjú sílẹ̀ kí ẹ máa gbọ́. Ẹ wá nǹkan bù sórí láti gbọ́ ìròyìn kúmọkùmọ náà ní ẹ̀kúnrẹ́rẹ́. Gbàù lójú ọ̀tá tó ń wò mí tẹ̀gbintẹ̀gbin. Wàhálà yìí wáyé lákòókò tí Olasco ń gbé ara yílẹ̀ ní iwájú Olúbàdàn pé bí ọba Olúbàdàn kò bá ránni sí Madam Alábẹ́láhán ní ìlú Abidjan, a jẹ́ wípé òun ṣe ìlérí pé òun kò ní gba ìlú Ìbàdàn kọjá ní ìgbàkúùgbà tí òun bá fẹ́ lọ sí ìlú Ìlọrin. Ẹ má gbàbẹ̀ kọjá, ibi tó bá wù yín ẹ gbà kọjá. Sọ́nà ọ̀nà míì wà lẹ́yìn Ìbàdàn tí bá ń lọ Ìlọrin ni. Balẹ̀ yẹn ń bínú mọ́ Olasco. Gbajúgbajà òǹtajà fídíò àti orin ní Olasco Films International fi kún ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú omi lójú pé bí iná kò bá láwo kì í jó gòkè odò. Ó wí pé gbogbo hyping àti ìlàjì àkàrà tí, ah sorry, ìlàjì àkàrà kọ́ o. Gbogbo hyping àti ìlàkàkà tí Madam Alábẹ́láhán fi sí sinimá yìí ló jẹ́ kí iná jó gòkè odò, tí ó sì mú kí àwọn piracy sọ sinimá náà di pure water ní every bus stop ní iwájú bàbá wa Ọdúnbàkú. Ìròyìn kúmọkùmọ náà ni ẹ̀ ń gbọ́ mẹ́tẹ̀parí rẹ̀. Bàbá wa Olóyè Ọdúnbàkú àti General Olúṣẹ́gun Ọbásanjọ́ wá rawọ́ ẹ̀bẹ̀ pẹ̀lú òróró anointing sí gbogbo àjẹ́ ayé àti ti òde ọ̀run pé kí wọ́n jẹ èlùbọ́ awọ àlùbọ́sà, nítorí pé ọmọdé kì í mọ ẹ̀kọ́ jẹ kí ó má dà sí i ní ẹnu. Àgbà ò ní tán lórílẹ̀‐èdè. Ẹ ṣé bàbá wa Ọbásanjọ́ àti bàbá wa Ọdúnbàkú. Mo ti ẹ̀rù pé ẹ̀sùn tẹ́lẹ̀ ní. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, olórí gbogbo ọba àgbáyé káàbàtà, wá pa àṣẹ ọba fún gbogbo àwọn àjẹ́ inú palace ní ilẹ̀ Yorùbá gbogbo pé kí wọ́n rí i pé ọ̀rọ̀ náà darí rodò lọ mu omi, nítorí pé yeye ọmọ ló ń gba ọmọ, ìrùkẹ̀rẹ̀ náà ló ń gba ọmọ Ọ̀rúnmìlà, àti wípé màmá Eréko ló ń bẹ Pasuma pé kí ó kí òun. Ẹ jọ̀ọ́ o, èmi náà àti iléeṣẹ́ ìròyìn kúmọkùmọ abẹ̀bẹ̀ o, gbogbo ẹ̀yin àjẹ́ ayé, gbogbo ẹ̀yin abiyamọ, ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí ọ̀rọ̀ náà kó darí rodò kó lọ mú mi, abẹ̀bẹ̀ ni o. Tó a kò ní torí àwíjàre ká bẹ́ sí kànga. Ayọ̀ Ilúyẹmí ló kọ ìròyìn yìí fún wa. Ìyá ìwà ló tó o pọ̀. Ọ̀tún Rashidi ní ìlú Amẹ́ríkà ló tú ní èdè Ọ̀yọ́ sí èdè abínibí. Èmi ọmọ yín, olórí péégún lẹ́rìn, olórí bí ìlú Ègùn, pioneer fún ìròyìn kúmọkùmọ ló kà á fluently sí etí ìwòran yín. Gbogbo wa ni kí ẹ mú o. Tó lóòótọ́ ló wù ní kápá ajá ní Mushin, ṣùgbọ́n àwọn Kàlàbá ni kò gbà. Bùwá omi, bùwá àgbo ni a ó máa gbọ́, a kò ní gbọ́ bùwá ẹ̀jẹ̀. Ìyókù tún di ní ọjọ́ 7. Ẹ jọ̀wọ́, ilé yín ni kí ẹ máa gbé o. Ẹ ṣé, ẹ subscribe, kẹ share, kẹ comment. Ṣe mọ̀ wípé ìdùnnú yín Òun náà ló jẹ wá lógún ní iléeṣẹ́ ìròyìn kúmọkùmọ. Ẹ kú ìtẹ̀síwájú, ẹ tẹ̀lé òfin ìjọba, ẹ bo imú kí ẹ fọwọ́ yín, ààrùn kò ní fi ilé wa ṣe ibùgbé o. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe ọjọ́ ìbí lóṣù yìí, lọ́sẹ̀ yìí, happy birthday to you níbi gbogbo. Ìgbà ọdún ọdún kan ni o.